Níṣẹ́ ni ariwo mà sọ tí ọ̀rọ̀ ọ̀hún sì tún ti di àríyànjiyàn láàrin àwọn ọmọ Yorùbá, èyí tó ń fà láàrin ara wọn lórí ẹ̀rọ ayélujára lórí nǹkan tó ṣẹlẹ̀ sí Ọ̀ọ̀nìrìṣà Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tó lóyìnbó ń pè ní Ọ̀jájá the Second, lórí bí wọ́n ṣe ní kábíyèsí ó lọ síbi ayẹyẹ orin tí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Ọlámídé Adédèjì, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Badoo, tó ṣe nínú ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tó pè ní Ọlámídé Live in Concert 2024, táwọn ọmọ Yorùbá tán sì ń sọ pé kò yẹ kí kábíyèsí tó jẹ́ ọba àkọ́kọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá kó máa gbé orí adé lọ sírú àwọn ibi ayẹyẹ bẹ́ẹ̀. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ni Ọlámídé ló ṣe ayẹyẹ Ọlámídé Live in Concert tó ti ń polówó, tó sì jẹ́ pé inú gbọ̀ngàn ilé ìtura Èkó Hotel and Suites tó wà lágbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó ìní ayẹyẹ orin náà ti wáyé. Níbẹ̀ sì ni ọ̀pọ̀ àwọn gbajúgbajà olórin bíi Ayọ̀mídé Balógun tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Wizkid, Fireboy DML, Lil Kesh, Phyno, Ayo Maff, Zlatan Ìbílẹ̀ àti ọ̀pọ̀ àwọn olórin tàkasúfèé míì bẹ́ẹ̀ ni wọ́n ti kọrin èyí tó sì dùn tó lárinrin. Ṣùgbọ́n ibi tí ariwo ti wá sọ táriwo ti wáyè táwọn èèyàn tó sì ń fà mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára dàsìkò yìí, ó ní bí Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì ó ní bó má ṣe lọ síbi ayẹyẹ náà nígbà tí kábíyèsí pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀ tán débi ayẹyẹ ọ̀hún. Níṣẹ́ ni ariwo ńlá mà sọ lórí ẹ̀rọ ayélujára tí ọ̀rọ̀ yìí sì di àríyànjiyàn láàrin àwọn ọmọ Yorùbá, báwọn kan ṣe ń sọ pé nǹkan tí Ọọ̀ni ṣe yìí kò dára, wọ́n ní kì í ṣe irú nǹkan ibi irú nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí Ọọ̀ni máa lọ. Wọ́n ní kí ló dé tí Ọọ̀ni ò lè rán aṣojú lọ? Wọ́n ní gẹ́gẹ́ bí ọba tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá, kì í ṣe gbogbo òde ló yẹ kí Ọọ̀ni máa lọ. Wọ́n ló lójú ibi tó gbọ́dọ̀ ti máa rí kábíyèsí níta. Wọ́n ní eléyìí kò sọ pé kí kábíyèsí di ẹrú tàbí kó kà wá nú ààfin, ṣùgbọ́n wọ́n ní gẹ́gẹ́ bí olórí gbogbo ọba ilẹ̀ Yorùbá, ó gbọ́dọ̀ níbi tí wọn yóò ti máa rí. Wọ́n ní eléyìí ó jẹ́ àpẹẹrẹ fún irú àwọn ọba Benin, ọba ìlú Sókótó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ló lójú ibi tí wọ́n ti lè máa rí àwọn bẹ́ẹ̀, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan náà sì ń rí wọn nírú ayẹyẹ bẹ́ẹ̀. Wọ́n ní kì í ṣe irú Ọọ̀ni ló yẹ kó máa lọ síbi àwọn ayẹyẹ báyìí tó sì lè máa rán àwọn aṣojú àtàwọn ọba kéékèèké tó wà lábẹ́ lọ sí ibi bẹ́ẹ̀. Ṣá o, níṣẹ́ làwọn kan yarí pé ọ̀rọ̀ sọkúsọ ni. Wọ́n ní ayé ọ̀làjú la wà yìí, ayé tí àwọn èèyàn tí wọ́n ń wá nǹkan re fún ìlú wọn ńlá wà yìí, àti pé wọn lè lérò pé kí Ọọ̀ni máa wá nǹkan re fúnlẹ̀ Yorùbá àti ìlú Ilé-Ifẹ̀ tó ń jọba lórí kí ó wá jókòó sáàfin. Wọ́n ní kábíyèsí gbọ́dọ̀ jáde, ó gbọ́dọ̀ báwọn èèyàn ṣe nǹkan káwọn èèyàn náà lè wá ṣe nǹkan sí ìlú Ilé-Ifẹ̀. Wọ́n ní eléyìí kò sí nǹkan tó burú ńbẹ̀, kò sì tàbùkù bá àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n níṣẹ́ làwọn kan tiẹ̀ tó gba ọ̀nà míì yọ yàtọ̀ sọ́nà méjèèjì táwọn yìí ń sọ. Wọ́n ní kì í ṣe bí ayẹyẹ náà lọ nílọ. Wọ́n ní Ọọ̀ni ó kàn lọ ṣe nǹkan nílé ìtura náà ni, kì í ṣe pé ó lọ síbi ayẹyẹ Ọlámídé. Wọ́n ní fọ́nrán fídíò tán rí tán fi ń sọ̀rọ̀ tán rí Ọọ̀ni tó wọnú ilé ìtura Èkó Hotel. Wọ́n ní kì í ṣe pé bí ayẹyẹ Ọlámídé ló ń lọ. Wọ́n ní kábíyèsí ó kàn wá ṣe nǹkan tiẹ̀ lọ́tọ̀ nínú ilé ìtura náà ni, tí kì í ṣe pé ó lọ síbi ayẹyẹ Ọlámídé Badoo.